Ó ń gbóná. Ah, oúnjẹ yìí gbóná, Bilikisu. Oúnjẹ yìí gbóná lélẹ́yìí. Ẹ̀yin fans wa, a fẹ́ ṣe challenge rice àti makaro gbígbóná. A fẹ́ fọwọ́ jẹ. Bàbá ṣe fọwọ́ jẹ, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bóyá ó jó ẹ lọ́wọ́. Tó bá ti ṣe bẹ́ẹ̀ ni kó jó ẹ lọ́wọ́, o ò ní jẹ oúnjẹ mọ́, o dẹ̀ ní jẹ owó yẹn. Ẹni tí ò bá ṣe bí ẹni pé oúnjẹ yẹn jó lọ́wọ́, òun ló máa jẹ €50 yìí, òun ló dẹ̀ máa jẹ oúnjẹ lọ. Ẹni tó bá ti ṣe bí ẹni pé ó jó lọ́wọ́, ó máa dìde kó bí oúnjẹ, kò ní jẹ oúnjẹ yẹn mọ́. Bilikisu, oúnjẹ ìgbóná.
Bàbá Ìṣọ̀lá, ṣẹlẹ̀ sọ́yìn pé ẹ̀mí yín gbé.
Ah, oúnjẹ ìgbóná.
Kí tó bá tí wọ́n ń wú ibi tó gbóná tó gbóná jáde.
Wọn ò wù bí tó gbóná, ibi tó gbóná lájẹ.
Bàbá Ìṣọ̀lá, mi ò fẹ́ pé tí bóyá ara jọ ń jẹ lọ́wọ́, bóyá wá lose, kí wá sọ wípé kí wá máa.
Èmi ò ní lose, wọn náà lose. Èwo lè pè?
Mi ì ṣe pé náà pé bóyá ẹni tó bá win.
Wọn ò lè lose, èmi ò win.
Ìkan nínú wọ́n ṣàlọ́ máa win.
Èmi náà ni winner.
Ẹ̀yin lẹ́wìn ni, ó yẹ jẹ́ lọ.
Sẹ́rí, ẹni tó bá ti kọwọ́ bọ̀ báyìí, tó bá ti ṣe bí ẹni pé oúnjẹ yẹn jó lọ́wọ́, ó máa dìde kúrò níbi oúnjẹ yẹn, kò ní jẹ oúnjẹ yẹn mọ́. Ẹni tó bá ti wá ń jẹ lọ tí ò ṣe bí ẹni pé ó jó lọ́wọ́, òun ló máa jẹ €50, òun ló dẹ̀ máa jẹ oúnjẹ yẹn lọ.
Ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan, ẹja jẹun kó oúnjẹ tó tutù. Bàbá Ìṣọ̀lá, ẹ ti kọ́kọ́ ṣe bí ẹni pé oúnjẹ yín lọ́wọ́.
Rárá, mi ṣe bẹ́ẹ̀ o, mi ṣe bẹ́ẹ̀ pé ń jó mi lọ́wọ́ o. Mi ò ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin ṣe báyìí.
Mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀, gbọ́ mo ṣe bẹ́ẹ̀.
Àwọn kò ń wo wèmí àti.
Mo ò ṣe bẹ́ẹ̀, ah.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Ní kí sọ gbé kúlà sọ́wọ́ ni.
Ẹ tún ṣe bẹ́ẹ̀.
Mo ò ṣe bẹ́ẹ̀.
Bàbá Ìṣọ̀lá, ẹ ṣòjòrò.
Mo ò sòjòrò. Yé, ojú mi o. Ah, wá dúró náà, ṣé ìwọ ló wà jẹ gbogbo àdúró, ìwọ ló wà jẹ gbogbo àdúró oúnjẹ lé? Ah, ṣe sàlẹ̀ jìmọ̀ Bilikisu. Ṣé mi wà ní jẹun ni?
Ẹ mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Pé
Wọn ò fẹ́ tí bá ti win, ẹ sọ pé ṣe challenge mọ́. Àwọn sì fẹ́ ṣọ́ ara yín o.
Ok, ṣé ìwọ ló wà jẹ gbogbo àdúró oúnjẹ lé?
Lọ́kì mi ló gbé òfin tẹ́ sílẹ̀ ni, àbí kí ló wáyé? Ṣé ẹ̀rọ máa ń kó òfin lẹ̀kọ́ tó máa rúfin ni?
Ẹ ṣé mi wà ní jẹ kankan lálẹ́ yìí ni?
Kí ló wá kọ́ mi tẹ́lẹ̀?
Ìwọ ló jẹ gbogbo àdúró oúnjẹ lé, ó tún wá jẹ €50. Ó sì jẹ́ owó gbà lọ́wọ́ mi.
Mi ṣe ní jẹgbà.
Bílíkì wọn gbà láyéláyé, wọn gbà. Ó sì wá jẹ, ò lè dá, ò lè jẹ, ò lè jẹ. Ah ah. Yé, ó sì léṣe, mo forí, ó forí mi gbálẹ̀ o, nítorí rẹ̀ sí o, ó fọ́ mi lójú o. Bílíkì ti fọ́ mi, ó ti ṣe mí léṣe o.